Ẹ̀yin èèyàn, 40 ọjọ́ ó lé kan rèé o tí àwọn ọmọ kéékèèké wa tí wọ́n ti kó wọn lọ. 40 ọjọ́ ti lé kan lónìí tí wọ́n ti kó àwọn olùkọ́ wa lóríire lọ. Àti rí wọn, àti rí wọn, ibo lọ̀rọ̀ ń lọ? Ẹ rí i pé mò ń pariwo pé kínní yìí ti ń pẹ́ jù. Bó bá ṣe ń pẹ́ sí i sí làwọn ẹranko yìí náà ó mọ̀ gbọ́n sí i. Kí ló dé gan nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí mo ti tètè gbá àwọn ìgbésẹ̀ kan tó lágbára? 41 days, àwọn ọmọ kéékèèké ọdún 2, 3, 4. Oríṣiríṣi ìròyìn ló ti jáde ń tòótọ́ láti gbọ́ láti rí, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ó bà nínú jẹ́ díẹ̀. Ẹ wo òjò tí ń rọ̀, ẹ wo òjò tí ń rọ̀. Kí ló dé tí wọn ò ti gbarú olóyè náà láàyè láti gbà yẹn pé ó yá, agbára tí wọn náà bá lè ṣà ṣebí kásá àti ráwọn èèyàn gbà ní? 41 days lónìí, ìyẹn ìkan mo ṣe ń bọ̀ wá sórí ẹ o. Àwọn tẹ̀dá oníyọ̀ náà ń bẹ ń bẹ o. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, àwọn tí wọ́n kó lẹ́dà oníyọ̀, àwọn yẹn ti lé lóṣù 2 o. Wọ́n sì wà lọ́gbà àwọn ajínigbé o tó jí wọn gbé o. Àwọn ẹbí ti san 10.5 million, wọ́n ti kó oríṣiríṣi nǹkan lọ. Ó tún yá, wọ́n tún ní 50 million làwọn fẹ́ gbà. Ìjọba gómìnà Oyèbánjí, àwọn arúgbó jọ̀kújọ̀kú, àwọn ọmọ kéékèèké wà nú àwọn tí wọ́n kó látijọ́ yìí. Ìjọba ìpínlẹ̀ Èkìtì àgbọ̀ nǹkan kan. Ṣé àwọn èèyàn wọ̀nyí, ṣé wọ́n ṣayé wá ni? Ìyẹn náà ìkan, mo sì ń padà bọ̀ lórí ẹ o. Now, ẹ̀yin èèyàn, ẹ rí pórílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n tú àṣírí àwọn èèyàn kan tí wọ́n ní bureau de change làwọn ń ṣe. Wọ́n dákọ̀ wọn, ibi tí wọ́n wà lágége wọ́n sọ ọ́. Ṣùgbọ́n inú mi dùn, ẹ rí i pé ìgbà tí mo ṣe report yẹn lánàá, mo ní àmọ́ wò gbèsè tíjọba máa gbé. Nígbà tí ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ìròyìn tó jáde o, Adamu Mukhtar, àbí kí ni wọ́n po ókó ẹ̀, wọ́n ní àwọn àjọ EFCC wọ́n ti parí iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ wọn, wọ́n ń gbé wọn lọ kóòtù. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti pàṣẹ gbogbo àkáǹtì tó jọmọ́ ti wọ́n, wọ́n ti ní kí wọ́n ṣe kí ni wòóyì, wọ́n ti freeze gbogbo àkáǹtì yẹn. Yes, bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ìyẹn nìkan ò wá tó, kí wọ́n tètè bá wa arrest wọn, torí àwọn èèyàn wọ̀nyí wọ́n léwu. Ṣùgbọ́n kí n tó go deeper nú ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí, a kó àfọmọnìyàn ṣe. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, orí gbogbo wa kò ní gbàbọ̀dé láṣẹ Èdùmàrè. Now, eléyìí ni mo ní ká sáré gbéyẹ̀wò lóní kánmọ́kánmọ́. Ẹ mọ̀ pé mo ṣèlérí pé màá mọ fún yín láwọn update báwọn ọ̀rọ̀ yìí bó bá ṣe ń unfold, àwọn tuntun míì tá a tún rí òun lélẹ́yìí. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa tí wọ́n kó lóríire, àwọn ọmọ kéékèèké wa, àwọn ọmọ wa ní. Èmi náà lọ́mọ ọdún 2. Mo kàn ń wo condition àwọn ọmọ yẹn, báwọn ọmọ tèmi ṣe ń ṣe nulẹ̀. Ọmọ ọdún 2, ipò wo wá làwọn ọmọ yẹn wà nínú igbó tí wọ́n wà? Ẹ rí i pé látìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lèmi yìí ti ń pariwo lé lórí pé gbogbo options tíjọba bá ní láti lè rí àwọn ọmọ yìí gbà kalẹ̀, láti lè ráwọn olùkọ́ yìí gbà kalẹ̀, kí wọ́n lò ó. Tí wọ́n bá ti wá lò ó tán, ẹ̀hẹ́n, ká wá fàbọ̀ lórí àwọn ẹranko yìí. Ṣùgbọ́n 41 days ti pé, àti ìrómìíra àti ìrẹ́jẹ̀. Inú odò wo wá la wá ń dọ̀rùn lásì báyìí? Mo ti ṣètò, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ pé ọ̀rọ̀ àwọn èèyàn wa yìí kò mọ̀ gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ àwọn Chibok girls. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Mákindé náà sọ̀rọ̀ pé láyéláyé kò lè dà bẹ́ẹ̀, but 41 days ti pé lónìí. Ṣé kò ti mọ̀ dà bẹ́ẹ̀ lọ? Mo rí ròyìn kan lánàá níbi tí gbogbo àwọn ẹgbẹ́ àwọn olùkọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ní àwọn ò ní síléèwé o, gbogbo iléèwé ó ti wà ní títì pa. Now, mo wá rí news mi lénìí Tí gómìnà Mákindé ń bẹ̀ wọ́n pé kí wọ́n reopen school. Ẹ gbọ́, ṣán gbọ́dọ̀ reopen school tí ò tí ì sí ètò ààbò tó jẹ́ pé àwọn èèyàn wa tí wọ́n sì kó, àwọn ọmọ wa tí wọ́n sì kó, àwọn olùkọ́ wa tí wọ́n sì kó, wọ́n sì wà nù gbó síbẹ̀? Ṣé èèyàn gbọ́dọ̀ finá sórí òrùlé sùn? Ṣé èèyàn gbọ́dọ̀ finá sórí? Tá a bá wò gbà tí àwọn Very Dark Man tí wọ́n ti wá bá governor ní protest, ṣé kò ti tọ́sẹ̀ 2 báyìí sìn tí gómìnà sọ wípé wọ́n nílò tó yí ọjọ́ tí wọ́n ti lò ń bẹ̀ pé wọ́n ó jáde? Nínú ọ̀sẹ̀ tí a wà yìí náà lóríṣiríṣi ìròyìn jáde tínú tèmi kàn tiẹ̀ ń dùn pé ó dà pé ó ti ń súnmọ́ rèé o. Níjẹta náà ni gómìnà tó kéde pé kónlé ó gbélé wà látago 4 èní yìí sọ́la ní the first 48 hours ní ó.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Parí ntẹ́mi sì rò lórí ẹ̀ ni wípé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò lè ráyè tètè, kán lè ráyè ṣiṣẹ́ wọn láti gba àwọn èèyàn wọ̀nyí náà, sì fẹ́ kó mọ̀ sí bóyá any disturbances kan àbí any distraction kankan náà sọ pé káwọn èèyàn jókòó sílé wọn. Ṣùgbọ́n àti ìgbọ́ nǹkan kan o, ó dẹ̀ ti ń pẹ́ jù, ó ti kódà jù ti ń wọ̀ ọ́, torí pé ipò wo làwọn ọmọ yẹn ó wà báyìí nínú igbó? Àwọn ọmọ ọdún 2, 3, 4 sọmọ ọdún 7, ipò wo ni wọ́n fẹ́ wà nínú igbó? Àwọn olùkọ́ tàbá exaggerate nsìn, ó ti ń lọ oṣù 12 tún kà lọ díẹ̀díẹ̀ yìí o, torí 41 days ló ti pé lónìí. Aṣọ kan tó ti wà lọ́rùn wọn látọjọ́ yẹn náà ló wà ńbẹ̀. A sì sọ, èmi sì rántí, mo rántí, a gbọ́dọ̀ àfìgbà tí ìjọba wa yìí tá a bá tó ń value life látòrọ́nà lọ́nlù yìí o. Mo rántí ìgbà tí wọ́n jagun Iran, mo ti sọ̀rọ̀ yìí rí o, tó jẹ́ pé fighter jet àwọn Amẹ́ríkà kan tí wọ́n ní wọ́n kọlù ní Iran, táwọn tó wà nù jet tí wọ́n tètè jet ara wọn kúrò nù, tí wọ́n fò bọ́lẹ̀ pẹ̀lú parachute àbí kí ni wọ́n ń pè kúrò nù, tó jẹ́ pé èèyàn kan ni wọ́n rí, wọ́n rí èèyàn kan. Ẹ wo gbogbo asset, gbogbo air asset wọn ni wọ́n kó dà sí Iran pé no, a gbọ́dọ̀ rí. Ẹ wo ìgbésẹ̀ tó lágbára tí wọ́n gbé, wọ́n á jẹ́ kó pẹ́, immediately ni wọ́n ti gbé ìgbésẹ̀. Bọ́tí wáyé ti ṣe kíni, ó ti pẹ́ jù. Ẹ má jẹ́ àtanra wa. Ṣùgbọ́n mo gbé òṣùbà káre fún àwọn ọmọ ológun tí wọ́n ti wà lágbègbè yẹn láti gbà yẹn. Àwọn kan wà nù gbó tí wọ́n sà mọ́nítọ̀ gbogbo sí yẹn bó ṣe ń lọ. Mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò àtọlọ́pàá ni, àtàwọn ọmọ ogun ni, àti gbogbo àwọn local vigilante wa ni, àtolóyè Sunday, gbogbo ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, gbogbo yín ni mo yìn lákọ o, mo yìn yín o. Téèyàn bá lẹ̀ ṣe tó, kọ́lọ́hún dáríjì yẹn ni, ẹni tó bá lẹ̀ ṣe tó, kọ́lọ́hún dáríjì yẹn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí ó wà lọ́wọ́ àwọn olórí wa. Àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ti ṣẹlẹ̀, a gbọ́dọ̀ jẹ́ ó pẹ́. Wọ́n ní téèyàn bá ti pẹ́ lórí imí esin kéésì ó bá yàn ń bẹ̀. Tó bá ti ń pẹ́ jù, ọ̀rọ̀ máa ń gbọ́n mọ́ yàn lọ́wọ́, àwọn ìṣẹ̀lẹ̀ máa ń gbọ́n mọ́ yàn lọ́wọ́. 41 days tán bá láwọn èèyàn wọ̀nyí sì lè wà nù gbó yẹn ti today, èmi ò jiyàn, máa ní kò possible pé wọ́n máa gbà wọ́n jáde.
A dẹ̀ ń sọ gbogbo opportunity tó bá wà nílẹ̀ fún wa gbà yẹn, ẹ jẹ́ à lò ó, kákàn tiẹ̀ kọ́kọ́ gba àwọn èèyàn yẹn, ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná, ká wá fà bọ̀ later. Ṣùgbọ́n 41 days ti pé o. Ìjọba, a máa pariwo yín o. Ààrẹ Tinubu, Gómìnà Ṣèyí Mákindé, a máa pariwo yín o. Gbogbo tó bá máa ná yín, kíní yìí ti ń pẹ́ jù o. Kò gbọ́dọ̀ di ọ̀rọ̀ àwọn ọmọ Chibok girls o. Àwọn bàbá wọn ń retí wọn ń lé, àwọn ìyá wọn ń retí wọn ń lé, àwọn ọkọ àwọn ìyá yìí wọ́n ń retí wọn ń lé, àwọn aya àwọn bàbá tíṣà tí wọ́n ń bẹ́nu gbó yìí, àwọn aya wọn ń retí wọn ń lé. Torí ẹ̀ ló fi yà mí lẹ́nu tí wọ́n tún ní ká máa reopen school. Ṣé ká máa fẹ̀mí àwọn èèyàn wa wéwu la fẹ́ ni? 41 days. Gbogbo ìlérí tá a ti gbọ́, gbogbo report tá a ti gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó ṣẹ. Ẹ tún bá wa jára mọ́. Tá a bá ti rí result, bí ìgbà tẹ́ ẹ̀ tí ì ṣe nǹkan kan, ẹ rí pé mò ń keep on láti máa sọ, àfìgbà tá a bá tó ráwọn èèyàn yìí, ẹ̀hẹ́n, nínú everybody ó dùn. Tá a bá ti rí wọn tẹ̀ kàn ń fún wa report eléyìí, tá à ń sọ tọ̀hún, tá à ń sọ tá a ti rí wọn, kò tí ì sọ̀rọ̀ o. Ẹ jẹ́ á rí wọn o. 41 days ló pé lónìí o, ó ti ń pẹ́ jù o. Ìyẹn ìkan. Ẹ wo tẹ̀dá oníyọ̀ náà, àwọn tí wọ́n ti kó, àwọn yẹn ti lé lóṣù 2. Èmi ò kàn tí ẹ gbọ́ kíjọba ìpínlẹ̀ Èkìtì sọ nǹkan kan lórí àwọn èèyàn yẹn. Ah ah. Àwọn bàbá àgbàlagbà, àwọn ìyá àgbàlagbà arúgbó jọ, they are 16 in numbers tí wọ́n kó lẹ́dàá oníyọ̀ mi tí wọ́n ti ń ṣèsọjí ní ṣọ́ọ̀ṣì CAC. Ṣé ìgbàgbé ìṣẹ̀lẹ̀ yẹn? Ìgbàrà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, a report ẹ̀ ń bì lórí ìkànnì Àràbà ń bì. Tó kàn jẹ́ pé àwọn kan attack wa ń gbà yẹn, ní tó yẹ káwọn èèyàn gbájúmọ́ ń gbà yẹn, wọn ò gbájúmọ́. Headquarter ìlú náà ń jà sí ń gbà yẹn. Tẹ báyìí lọ wo fídíò yẹn, ó sì wà lórí ìkànnì wa. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkìtì, thank God, election tẹ́ ń ṣe, ẹ ti dìbò, ẹ ti wọlé, ẹ tètè báyìí, ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹ gbé ìgbésẹ̀ lórí àwọn tí wọ́n kó lẹ́dà oníyọ̀. Wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Bàbá àwọn èèyàn kan ni, àwọn ìyá àwọn èèyàn kan ni wọ́n kó, àwọn ọmọ àwọn èèyàn kan ni wọ́n kó. Báwo lẹ ṣe wá gbójú bí ìgbà tó yẹ pé nǹkan kan ò ṣẹlẹ̀, bí ìgbà tó yẹ pé everything normal lẹ́kìtì? No, ẹ gbé ìgbésẹ̀. Àbí ṣé wọ́n á ṣayé wá ni? Because ọ̀rọ̀ ìlú ìgan kò fẹ́ yé mi mọ́. Nǹkan á dẹ̀ ṣẹlẹ̀, àwọn ìjọba ń gbà mí, wọ́n á dẹ̀ ṣe ìgbà tó yẹ pé ah ah, tèkìtì ẹ̀kan tí ẹ̀ ló yà mí lẹ́nu jù. Kí tọ̀rọ̀ tàwọn ọlọ́yọ̀ọ́ ìtò tìpínlẹ̀ Ọ̀yọ́ ètò ṣẹlẹ̀ rárá ní tẹ̀dá oníyọ̀ ti ṣẹlẹ̀ tá a pariwo pariwo. Ìyẹn náà lọ́wọ́ ọbẹ̀ yẹn. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjẹta òde lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n pariwo pé àwọn èèyàn kan ń bẹ o, tó jẹ́ pé bureau de change ni wọ́n ń ṣe o. Ṣùgbọ́n ṣe rí bureau de change tí wọ́n ń ṣe yẹn, àwọn ẹni ibi ni wọ́n o. Wípé àwọn ni wọ́n ń lò tí wọ́n fi ń pump owó sáwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò lágbàáyé o. Ni wọ́n ka orúkọ wọn, kódà location ibi tí wọ́n wà nípínlẹ̀ Èkó wọ́n dá akọ ẹ̀. Wọ́n lágége, àwọn kan ń bẹ lágége. Ilé iṣẹ́ bíi mẹ́ta ni wọ́n link méyàn kan láàrin wọn, èyí tó ń pè ní Mukhtar Muhammed. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní gbogbo ètò ti tò, wọ́n fẹ́ charge wọn. Ṣe ìgbésẹ̀ tó tún wá dùn mọ́ mi nínú jù tí mo tún rí báyìí ní mo ti ń sọ̀rọ̀ ni pé Central Bank ti pàṣẹ gbogbo account àwọn èèyàn wọ̀nyí tó ní ṣe pẹ̀lú àti company wọn o, àti personal account wọn o, ìjọba ti ṣe kíni, wọ́n ti freeze ẹ̀, wọ́n ti gbẹ́sẹ̀ lé. Good. N tó wá kù báyìí tá à ń retí, ìjọba, ẹ tètè bá arrest wọn, kó mọ̀ di pé wọ́n ó gbàbẹ̀ sá lọ. Ẹ tètè bá wa arrest wọn. Ṣe rí, ẹ rí pé mi ń tẹnu mọ́ nǹkan, tá a bá fẹ́ ṣẹ́gun àwọn eṣin òkọ́kù yìí, àwọn afẹ̀míṣòfò yìí, ah, ṣe bíbì kan ni wọ́n ti ń rí owó tán fi ń rà bọn, fi ra gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ṣe báwọn èèyàn kan ló ń send owó sí wọn? Ẹ̀yin ẹ wo Tùjí lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ní kíní night vision kan tó lò. Ìgbà tí wọ́n lọ calculate, táwọn tó mọ̀ ń pa ọ̀rọ̀ kíní security yẹn, wọ́n value kíní tó rà yẹn, millions of dollar money, náírà. Nígbà tí wọ́n calculate owó ẹ̀ ló gbé sójú. Ṣé bíbì kan ló ti rówó? Ṣé báwọn èèyàn kan ló send owó? Ṣé bíbì kan lówó gbàdọ́wọ́ ẹ̀? Ṣé báwọn èèyàn kan ló rà tó wá gbé fún un? Àfìgbà tá a bá tó kọ́ ti gbogbo àwọn route tí wọ́n ń lò bọ́, inú mi sì dùn fún àṣírí ńlá torílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n tú nípa àwọn èèyàn wọ̀nyí. Àṣé wọ́n ń bẹ nílùú Èkó tí wọ́n fi bureau de change tí wọ́n fi ń bojú bọ̀. Inú mi dùn, àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, ó sì wà lójú ọ̀nà.
Ṣùgbọ́n ìgbésẹ̀ tẹ́mi tó fẹ́ rí lọ́la báyìí ni wípé kí wọ́n ti kó gbogbo wọn, kí wọ́n bá wa kó má mú gàrí sí wọn lọ́wọ́, ẹ̀hẹ́n, kán wá pàréèdì wọn, ká mọ̀ pé ojú àwọn ọ̀daràn rèé tí wọ́n ń gbàbọ̀dè fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kán járí wọn. Ẹ̀yẹ́ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ báyìí sí, wọ́n ti charge Bòdéjọ tó lòun fẹ́ jẹ senator. Case tí wọ́n withdraw nígbà ayé ẹni tó jẹ́ former attorney general, wọ́n ti wú case yẹn jáde ńsìn lórí ọ̀rọ̀ wípé òun náà lówó tí fi ń ṣàtìlẹ́yìn fáwọn ẹni burúkú yìí. Náà bá a ṣe fẹ́ kó gbogbo wọn case ẹ bá wa wú gbogbo ẹ̀ jáde, gbogbo wọn tó dẹ̀yìn tí wọ́n lọ́wọ́ ń bẹ̀, ẹ jẹ́ kán fojú winá òfin. Ṣé wá tún rí tí wọ́n tún bẹ̀ jọba, òun ni wípé ẹ rí i pé wọ́n dájọ́ kan lánàá ń sìn fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ burúkú tó ń ṣe tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò kiri, pé àwọn èèyàn mẹ́ta kan bẹ tí wọ́n ní kí wọ́n lọ rán lọ, kí wọ́n rán ṣáájú lé ọ̀run. Ṣùgbọ́n ẹ̀yin ẹ wò, ọjọ́ wo lẹ gbọ́ tí adájọ́ pàṣẹ pé kí wọ́n lọ ráwọn èèyàn kan lọ ṣáájú lé ọ̀run? Gómìnà wo lẹ rí tó wá lọ sign warrant wọn pé ó yá o, àkókò ti tó, ẹ lọ sọ wọ́n síbi tó yẹ, ẹ dá wọn padà bí wọ́n ti wá? Àwọn gómìnà ò sign warrant mọ́. Gbogbo ẹjọ́ táwọn adájọ́ kan dá pé eléyìí ẹ lọ yẹgi fún, tọ̀hún ẹ lọ yẹgi fún, wọ́n kàn rọ́ gbogbo wọn dà sẹ́wọ̀n ni. Àwọn tí ò kàn tí ẹ kó wà láyé mọ́, wọ́n sì wà ń bẹ̀. Gbogbo àwọn ẹlẹ́sìn òkọ́kú tí wọ́n ti dájọ́ yìí, ẹ̀yin gómìnà tí ẹ bá wà tí ó jẹ́ pé agbègbè yín ni kíní ti ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ sign, ẹ lọ sign warrant o. Bẹ́ẹ̀ ni o, ẹ lọ sign ẹ̀. Kí ni big deal mbẹ́? Nígbà táwa ń dàgbà, mo lè rántí wọ́n ń pe ọ̀gára ọlọ́ṣà kan ní Èjìwẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Kò sẹ́ni tí ò mọ̀ ní gbogbo Ẹdẹ, ní gbogbo Òṣogbo, níbi tó gbóná dé. Ọjọ́ tí wọ́n yẹgi fún báyìí, wọ́n so wọ́n àṣebí nípínlẹ̀ Èkó yìí náà ní bábíṣì mẹ́rin ni wọ́n ti rán wọn lọ sájú ilé ọ̀run láyé ìgbà kan. Kí wá lóde tí gbogbo yẹn ò ṣẹlẹ̀ mọ́? Tó ẹ́ pé gbogbo orú yẹn ń ṣẹlẹ̀, gbogbo àwọn tó ń hùwà kíwà yìí gan, wọ́n ó tọwọ́ ọmọ wọn bọ́ sọ. Ẹ̀yin gómìnà gbogbo, ẹ lọ́ mọ́ sign warrant wọn o, kán dá wọn padà bí wọ́n ti wá o. Èyí tó ní òun fẹ́ lọ gba obìnrin tí ò tí ì mọkùnrin 27, ẹ tètè dá padà síbẹ̀ kó lọ gbobìnrin ẹ̀ lọ́hùn, kó lọ gbobìnrin lọ́hùn o. Ẹ má kàn jẹ́ kí ìdájọ́ tájájọ́ dá kó kàn wà lásán. Ńgbà tájájọ́ bá dájọ́, tẹ́ ẹ̀ jẹ́ kí kinní yẹn, tẹ́ ẹ̀ mú ẹjọ́ tí adájọ́ dá, tẹ́ ẹ̀ mú ṣe, tẹ́ ẹ̀ mú wá sójú ṣe, só wá nítumọ̀. Now, ẹ̀yin àjọ EFCC àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò, a dúpẹ́ lọ́wọ́ yín fáwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé lórí àwọn bureau de change ẹni ibi gbogbo yìí. Ẹ wá bá wa arrest gbogbo wọn, ẹ bá arrest wọn, Ọlọ́run mọ̀ fún yín ṣe. Ẹ̀yin èèyàn wa, eléyìí ni mo ní kí n tó sáré fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe pé màá máa fún yín ní update lórí ọ̀rọ̀ yìí bó bá ṣe ń lọ. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, bá tún rí nǹkan mi, ẹ kú tí mọ̀ wá, àwọn òkun tó gbìyànjú ká fi tó ẹ̀yin èèyàn wa létí. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ já ọ̀rá fílẹ̀ báyìí, á tún pàdé ńjọ́ mi. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.